Àwọn tí wọ́n tún jí gbé lọ níbi tí wọ́n ti fẹ́ẹ́ wọ rélùwéè. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí ti wáá dà bíi ọ̀rọ̀ àfọ́kẹ́ẹ̀mù. Lójoojúmọ́ lẹ́nu kì í sìn lára wa. Ilé ọjọ́ kan ò ní í mọ́ ṣáá kí nǹkan aburú má ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa yìí. Àfi bíi porílẹ̀-èdè yìí nìkan ló wà ní gbogbo ayé. Kí ló kúkú dé tí nǹkan tiwa fi rí báyìí? Ṣé wàá bàjẹ́ àbẹ̀lẹ́yàmẹ̀yà náà ló kúkú wàá dorí ayé Nàìjíríà kodò báyìí tóun gbogbo fi di ségesège fún wa, àbí kín ni? Níjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, àwọn agbébọn tún lọ síbùdókọ̀ rélùwéè ní Igueben nípínlẹ̀ Edo, wọ́n sì káwọn tí wọ́n ń dúró de rélùwéè lọ. Ọ̀sán gangan ni o, kò ju bíi aago 4 ìrọ̀lẹ́ lọ. Rélùwéè tó ń bọ̀ látìlú òdì-kejì wọn ń dúró dè ńbẹ̀. Wọn ò sì lérò pàbùrù kan lè ṣẹlẹ̀ sáwọn. Àkọ́kọ́ ni pé ilẹ̀ ò tí ì ṣú, èkejì sì ni pé ìdíkọ̀ ni wọ́n wà níbi tí wọ́n lérò páwọn ẹ̀ṣọ́ àtàgbófinró ò gbọ́dọ̀ jìnnà sáwọn. Ṣùgbọ́n ní gbangba ńbẹ̀ lójú táyé, àwọn afẹ̀míṣòfò ajínigbé yìí wàá bá wọn ńbẹ̀, wọ́n yìnbọn sókè làúlàú, wọ́n sì káwọn èèyàn lọ. Yàtọ̀ séyìí, púpọ̀ nínú àwọn tí wọ́n wà nídìíkọ̀ rélùwéè náà tí wọ́n gbìyànjú láti jà raburabu níbọn bá tí wọ́n sì fara pa yánnayànna. Ó bíyàn nínú, bẹ́ẹ̀ ló báàyàn nínú jẹ́ gidigidi pé lẹ́yìn tírú nǹkan báyìí ti ṣẹlẹ̀ nínú rélùwéè, táwọn afẹ̀míṣòfò yìí lọ́ọ́ dá rélùwéè tó ń lọ sàbújá láti Kaduna lọ́nà, tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n sì jèrò púpọ̀ kónú oṣù kẹta ọdún tó kọjá, táwọn tí wọ́n jí gbé yìí sì lóṣù 6 lọ́dọ̀ wọn, táwọn ajínigbé náà gbowó rẹpẹtẹ kí wọ́n tóó fáwọn èèyàn yìí sílẹ̀. Ìjọba Nàìjíríà àtàwọn tí wọ́n ń ṣètò iléeṣẹ́ rélùwéè yìí ó tún lajú wọn sílẹ̀, àwọn agbébọn ó sì tún kọlu àwọn èèyàn orílẹ̀-èdè yìí láìpọ́dún kan síra wọn. Kì í ṣorílẹ̀-èdè yìí nìkan ni wọ́n ti ń lo rélùwéè, kì í ṣorílẹ̀-èdè yìí nìkan làwọn èèyàn ti ń fi rélùwéè ṣètò ìrìn àjò, nítorí ọ̀nà tó yá jù lọ níbi táwọn èrò bá ti wà ní gbogbo ibi tí wọ́n bá ti ń lo rélùwéè, yàtọ̀ sí ibi tí jàǹbá tó jàmúwọ́ Ọlọ́run bá ti ṣẹlẹ̀. Kì í sírú jàǹbá tó ń tọwọ́ àwọn èèyàn wá báyìí lọ́dọ̀ tiwọn. Eléyìí jẹ́ kọ́kàn àwọn èèyàn balẹ̀, wọ́n sì mọ̀ pé táwọn bá ti wà nínú rélùwéè, bí ẹni tó wà nílé ààbò ni, níbi tí kò ti séwu tí ó wù wọ́n. Ṣùgbọ́n tí Nàìjíríà yìí ló gbòdì. Ọ̀tọ̀ níye ọdún táwọn aráàlú fi pariwo pé kíjọba ṣe rélùwéè. Wọ́n gbìyànjú láti ṣe é fọ́pọ̀ ọdún kí wọ́n tóó jàjàrí gbà má bínú yìí gbélé wa lọ́wọ́. Ṣùgbọ́n èyí tí wọ́n gbélé wa lọ́wọ́ yìí náà làwọn afẹ̀míṣòfò fẹ́ẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́ yìí lẹ́yìn tí wọ́n ti jáwọn èèyàn kó lọ́nà Àbújá ń jọ sí. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sáǹdì rélùwéè tí wọn ò débẹ̀ mọ́. Wọ́n ní wọn yóò wòran ètò ìrìnnà náà fúngbà díẹ̀ náà káwọn tóó tún máa lò ó. Ìyẹn ni wọ́n ń sọ lọ́wọ́ tẹ́lẹ̀ yìí tún ṣẹlẹ̀. Ìtumọ̀ rẹ̀ sì ni pé àwọn míì ò ní wọ rélùwéè Nàìjíríà yìí fọ́dún pípẹ́. Tàbá àǹfààní wo ló wà nínú rélùwéè téèyàn wọ̀ tí wọ́n jí i gbé? Bí ò bá rìnrìn àjò, ṣebí yóò jókòó síbi tó bá ń gbé? Nígbà táwọn iléeṣẹ́ rélùwéè yìí ń pariwo páwọn fẹ́ẹ́ ṣọ́nà Kaduna sàbújá padà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọjọ́sí, ó ṣojú mi kò rò bẹ̀ wọ́n pé kí wọ́n má ṣọ́nà rélùwéè yìí, àbí kí wọ́n má tiẹ̀ lọ́nà rélùwéè kankan bí wọ́n bá ti mọ̀ pé tó ààbò àwọn ò dáa, pé tí wọ́n bá ti mọ̀ páwọn ò lè dáàbò bẹ̀mí àwọn tí wọ́n bá wọ rélùwéè wọn, kí wọ́n pa kinní náà tì náà títí ìgbà tí wọ́n ó fi ṣètò ààbò tó dára. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Nàìjíríà yìí kì í rí bẹ́ẹ̀. Àwọn aláṣẹ wa kì í gbọ́ kìlọ̀. Bí wọ́n bá sì gbọ́ kìlọ̀, wọn kì í mú un lò, wọn ó kàn yíjú sẹ́gbẹ̀ẹ́ kan ni. Bí nǹkan aburú sì ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀, àwọn ọmọ akótilétà pàtọ́rọ́ dáná inú olóṣèlú ta ni ó sáré kágbádá kọ́rùn, wọn ó láwọn ń bá wọn kẹ́dùn káàkiri. Ọlọ́pàá ó láwọn tí ń wá wọn tí wọ́n jí gbé, àwọn ò mú wọn. Ọ̀daràn ò ní ráàyè ládùúgbò táwọn bá wà, sọ́jà ó máa mí fuufuufu. Ìjọba Buhari látàbújá ó sọ fáwọn oníròyìn pé kínní tó ṣẹlẹ̀ yìí bá Buhari nínú jẹ́ débìí pé ó ń sunkún ni. Ẹ̀ẹ̀mélòó ń Buhari ó sunkún? Ẹ̀ẹ̀mélòó làwọn ọlọ́pàá ò fọ̀rọ̀ dúndùn tàn wá? Ẹ̀ẹ̀mélòó làwọn sọ́jà ó máa halẹ̀ kiri? Ṣó dìgbà táwọn èèyàn yìí bá pa wá tán tàbí tí wọ́n bá ba Nàìjíríà jẹ́ ni? Eléyìí mà ga o. Ẹ tètè wáwọn ẹni ẹlẹ́ni tí wọ́n jí kó lọ yìí o, kẹ́ ẹ dá wọn padà fáwọn èèyàn wọn kíá. Gẹ́gẹ́ bá a sì ti wí ń jọ́sí, tọ́nà rélùwéè ò bá létò ààbò tó dáa, Ẹ pa kinní náà tì í, ẹ yéé fẹ̀mí àwọn aráàlú wewu for nothing, kí gbogbo yín wábìkan kóra yín sí jàre. Àwọn yẹ̀yẹ́ èèyàn ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.